So ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa ńlé. Ṣàlàáfíà lẹ wà, gbogbo ilé ńkọ́ o? Ó dà pé àwọn èèyàn ò tí ì darapọ̀, ṣùgbọ́n mò ń dúró kí àwọn èèyàn ó darapọ̀. Kókó nǹkan tí mo fi ń ṣe fọ́nrán yìí òun ni pé ó ti pẹ́ dẹ̀ tẹ́nìkan ti send, tí wọ́n ti fi fọ́nrán kan ṣọwọ́ sí mi. Fọ́nrán yẹn, nínú ẹ̀ wọ́n fi àwòrán òṣùpá tí wọ́n rí ní ojúmọmọ ní Nàìjíríà lẹ́ni yẹn ti rí. So mo wá wò yí pé torí pé àwa náà ó ṣẹlẹ̀ báyìí ní lónìí báyìí pé kí n ṣe àlàyé. Tí ẹ bá wò, òòrùn lẹ́ ń wò lókè lọ́hùn yẹn, so tó dẹ̀ jáde tó jẹ́ pé a rí ní ketekete. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ náà ní fọ́nrán eléyìí tá a ṣe síwájú nípa pé bó ṣe jẹ́ wípé bí Nàìjíríà ṣe ń wà lálẹ́ tí California wà ní àárọ̀. Ẹ jẹ́ n wo àkókò yẹn náà. Níbi báyìí aago 9 àárọ̀ òun ni àwa sì wà. So tá a bá wò dáadáa bẹ́yẹn, bí aago 5 ìrọ̀lẹ́ ni àwọn èèyàn máa wà ní Nàìjíríà báyìí. Ṣùgbọ́n tí báwa ṣe wà láago 9 yìí lórílẹ̀‐èdè India ní àwọn agbègbè kan bẹ́ẹ̀, aago 10 alẹ́ làwọn wà báyìí. So òun la wá ń wò lókè yìí. Mi mọ̀ bóyá ẹ̀yin ò lè tí máa rí òṣùpá ní òkè báyìí. So tẹ́ bá wò dáadáa, òṣùpá ni òun lẹ̀ ń wò lókè yìí. Ṣé ti rí? Nígbà tí òòrùn wà ń ta, òòrùn wà ń ta, òṣùpá náà òun náà wà ní ìta. So òòrùn nìyẹn, òòrùn lẹ́ ń wò lọ́hùn yẹn. So òṣùpá ní òdì kejì ń bì tó wà lókè báyìí. Mi mọ̀ bóyá ẹ̀ ń rí. Ẹ̀yin tí ẹ darapọ̀, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ̀ ń rí òṣùpá yẹn. Kí ni wá nìdí? Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ nínú eléyìí náà ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé òṣùpá máa ń wà níta, tó jẹ́ pé yóò wà ní ìta tí èèyàn máa máa rí. I mean, tó jẹ́ pé yóò wà níta, ṣùgbọ́n tó jẹ́ pé torí wípé ìmọ́lẹ̀ tí ó máa ń tàn ní ojúmọmọ, ó máa ń bo ìmọ́lẹ̀ tiẹ̀ mọ́lẹ̀. Nǹkan kan tí a tún kíyèsí ni wípé ẹ rí i pé bí ìgbà tó jẹ́ pé àwọn méjèèjì òdì kejì ni wọ́n wà síra wọn. Tẹ́ bá rí báyìí nísìnyí, ẹ rí i pé oòrùn, ẹ jẹ́ kí n yí kámẹ́rà yìí po. So tá a bá wò nísìnyí, ẹ rí i pé oòrùn yẹn ibí lòun wà báyìí, right? Tí a máa ní láti yí lọ sódì kejì ká tó rí ibi tí òṣùpá wà. Aha, so ìtumọ̀ yẹn ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a máa ń rí tó jẹ́ pé òṣùpá àti oòrùn máa ń wà níta, ló jẹ́ wípé wọ́n máa ń òdì kejì ara wọn síra wọn ni wọ́n máa ń wà. Wọn kì í wà ní ẹ̀gbẹ́ kankan náà. Tí wọ́n bá wà lẹ́gbẹ̀ẹ́ kankan náà, ohun tó súnmọ́ ni wípé àti ẹ̀ ní rí òṣùpá yẹn rárá, torí ìmọ́lẹ̀ tí oòrùn ń tàn sí ojú òfurufú wa, tójú òfurufú tó fi ń di aláwọ̀ búlù yóò ti pọ̀ kọjá débi kọjá ká lè rí pé òṣùpá wà ní ìta. Báyìí nísìnyí, báwa ṣe ń wò táwọn wò lójúmọmọ báyìí, àwọn tó wà ní aago bí aago 10 alẹ́ ní India, kódà àwọn náà máa wò lókè báyìí, ṣùgbọ́n alẹ́ ló máa jẹ́ lọ́dọ̀ tiwọn. Òṣùpá yẹn bó ṣe wà yẹn, á máa wá tan ìmọ́lẹ̀. Ẹ rí pé ìmọ́lẹ̀ òòrùn ló ń dórí ẹ̀ bẹ́yẹn. Ẹ̀hẹ́n, so a máa wá tan ìmọ́lẹ̀ tó ń gbà látọ̀dọ̀ òòrùn bíi, a máa tàn sí wọn ní orílẹ̀-èdè India, nítorí pé alẹ́ làwọn wà, òkun ni wọ́n wà. So àwa dàbí ìgbà tó jẹ́ pé òṣùpá náà pé ó dá ìmọ́lẹ̀ tiẹ̀ ní, bó tiẹ̀ jẹ́ pé kò ní ìmọ́lẹ̀ tiẹ̀, kò dá ìmọ́lẹ̀ tiẹ̀ kankan ní. Ẹ rí i pé òòrùn, ìmọ́lẹ̀ òòrùn báyìí, tẹ́ bá wò dáadáa lókè lọ́hùn yẹn, mi ò bóyá ẹ̀ ń rí. Ó dà pé àwọn yẹn sọ pé àwọn rí. So ìmọ́lẹ̀ òòrùn òun ló dé orí rẹ̀ báyìí, orí òṣùpá. So ìmọ́lẹ̀ òòrùn yẹn bó ṣe ń tàn sí lọ́wọ́lọ́wọ́ báyìí, òṣùpá ní wàá dá ìmọ́lẹ̀ tó ń gbà látọ̀dọ̀ òòrùn nísinsìnyí báyìí báyìí, á máa wá dá padà fún wọn ní orílẹ̀-èdè India táwọn wà ní aago 10 alẹ́. Lọ́dọ̀ tí wọ́n á wá dàgbà tó yẹ pé òṣùpá náà nímọ́lẹ̀, òṣùpá náà tàn mọ́lẹ̀, ṣùgbọ́n irọ́ ni. Ẹ rí i pé tẹ́ bá wò dáadáa nísìnyí, bí ìgbà tó yẹ pé ó wà ní ojúmọmọ tí ìmọ́lẹ̀ yẹn tó wá ń tàn sí ibòmíì lórílẹ̀ ayé, torí pé àwọn wà ní òkùnkùn, òun ni ìdí ẹ̀. Nǹkan míì tí màá máa ṣàlàyé nígbà tó bá padà yá, òun ni pé kí ló dé tí sánmọ̀ ń búlù? Ẹ wò, òun ló búlù báyìí. Kí ló dé tí sánmọ̀ ń búlù tó yẹ pé ó ń búlù báyìí, tó wá jẹ́ pé tó wá dalẹ́, kò ń ṣe pé bóyá ó máa búlù mọ́, á kàn dúdú lọ ní rákírákí? Àlàyé ẹ̀ ó ń bọ̀ wá tí màá máa ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ṣùgbọ́n mo kàn wó pé torí pé eléyìí ṣẹlẹ̀ lónìí báyìí, ó ti ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 3, mi ì ráyè ni. Ṣùgbọ́n òní mo kàn wó pé òkè ó yá, ẹ jẹ́ ká fi ṣe àlàyé lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, òòrùn wà ń ta, òṣùpá lódì kejì òun náà wà ń ta. Ara nǹkan tá a ti sọ ni wípé tí àwọn méjèèjì, tẹ́ bá rá àwọn méjèèjì báyìí, ẹ rí wípé wọn kì í wà lẹ́gbẹ̀ẹ́ kankan náà. Ní òdì kejì ni òṣùpá ó wà, tóòrùn ó wà ní ẹ̀gbẹ́ báyìí. Bó ṣe wá rí yẹn tí òòrùn ń tan ìmọ́lẹ̀ sí orí òṣùpá yẹn tá à ń rí ní ọ̀sán lọ́dọ̀ wa bí, actually àárọ̀ la wà, táwa ń rí ní àárọ̀ báyìí. Ní orílẹ̀-èdè India táwọn wà ní bí aago 10 alẹ́ báyìí, aago 10, 10 p.m. ní ọ̀dọ̀ tí wọ́n ń bẹ̀, àwọn á máa rí ìmọ́lẹ̀ òòrùn, ẹ̀mí ìmọ́lẹ̀ òṣùpá. Àwa dàbí gbàtọ́ pé òṣùpá yẹn ló ń tan ìmọ́lẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a fi ń ṣàfihàn báyìí nísìnyí, kò ń ṣe òṣùpá ló ń tan ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ tí ó ń gbà báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí látọ̀dọ̀ òòrùn, òun ló ń tàn sí òdì kejì ilé ayé lọ́hùn. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lónìí. Òun dẹ̀rọ pé bóyá eléyìí ṣe ó ṣàlàyé ohun tí ó tún ṣeéṣe kó má yé dáadáa. Ẹ ṣeun o. Tí ìbéèrè bá tún wá wà, ẹ jẹ́ ká mọ̀. Tí ìbéèrè bá tún wà, tí ìbéèrè mi bá tún bẹ̀, ẹ jẹ́ ká mọ̀ bóyá ńgbọ̀ bá padà yá, á tún máa ṣe fọ́nrán lórí ẹ̀. Ẹ ṣeun tí ẹ darapọ̀ lónìí o, a dúpẹ́ o.